Oh God. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tójú á rí, ìyanu tétí á gbọ́, ìyanu tẹ́nu á sọ, máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀ kó tó di ìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀. Kó tó di ìwòyí ọ̀la o, ìyanu á ṣẹlẹ̀. Nínú ayé mi kó tó di ìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀. Lórúkọ Jésù. Àmín. Good morning, because we are already in the new day. Thank God for bringing us for this prayer today. I'm actually feeling very sad because of what happened. What happened is that in the morning I prayed, "Oh God, please make way for me. Let me leave this place, like to have my own private place today." And I actually believed that God was going to do it. By the time I was coming in the evening, I was encouraged, like, okay, maybe God doesn't want me to leave yet, because I strongly believe that God was going to answer that prayer. And just very recent, just almost as I was coming for this prayer again, another thing happened again that made me feel sad, like, God, why didn't you answer my prayer? This thing that they always do that makes me think, God, I want to leave this place. They did it again. And I'm just like, God, thought I prayed. Why didn't you answer my prayer? You knew they were still going to make me feel sad, and yet you didn't answer my prayer. I actually felt like crying. I was sad. Olúwa jọ̀ọ́, wá ṣe bí ọba. Ènìyàn ti ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run ọba. Olúwa, ènìyàn ti ṣe bí ènìyàn, wá ṣe bí Ọlọ́run ọba. Ní àgbẹ̀ gbogbo ògo. Jésù jọ̀ọ́. Ọkàn mi dàrú púpọ̀ púpọ̀, mi ò mọ ibi tí mo lè rìn sí. Jésù jọ̀ọ́, wá ṣe bí Ọlọ́run nínú ayé mi.
Olúwa, níbi tó ogun fi mí sí tí ìyà tó ń fìyà jẹ mí, Olúwa, fọwọ́ agbára rẹ mú mi kúrò níbẹ̀. Bó tó fi ọwọ́ agbára ńlá rẹ̀ tó fi mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú. Jésù, jọ̀wọ́ fi ọwọ́ agbára rẹ mú mi kúrò níbi tó ogun dá mi dúró sí. Olúwa, mú ẹ̀mí arọ kúrò nínú ayé mi, ibi tí ò jẹ́ n lè ṣe nǹkan tó wù mí. Olúwa, mú kúrò nínú ayé mi. Jésù, jọ̀wọ́ lànà fún mi níbi tí ọ̀nà kò sí. Olúwa jọ̀ọ́, ṣe ìyanu. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí. Ìyanu tétí á gbọ́. Ìyanu tẹ́nu á sọ. Á ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ṣe bí Ọlọ́run. Ènìyàn ti ṣe bí ènìyàn, wá ṣe bí Ọlọ́run ọba. Ṣe bí Ọlọ́run. Ènìyàn ti ṣe bí ènìyàn, wá ṣe bí Ọlọ́run. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dábìrà. Olúwa ṣe ìyanu. Níbi tágbára mi ti pín, Olúwa fi agbára kún agbára mi. Olúwa dábìrà. Olúwa ṣe ìyanu. Olúwa mú inú mi dùn bí ọjọ́ tó ti pọ́n mi lójú. Olúwa. Olúwa, ìwọ ni mo gbé ẹ̀bẹ̀ mi tọ̀ wá. Ní tó bá tọ̀ wá, ó ní ìwọ kì yóò tanú bó ti wù kí ó rí. Jésù, jọ̀wọ́ dá mi lóhùn, jọ̀wọ́ dá mi lóhùn. Olúwa, gbóhùn mi ṣàṣẹ. Jọ̀wọ́ ṣe bí ọba. Ṣe bí Ọlọ́run nínú ayé mi. Ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run. Olúwa dábìrà. Olúwa, gbogbo ẹ̀dùn ọkàn mi wá gbọ́. Tí ọmọ Ọlọ́run mi wá dá mi lóhùn. Ọ̀rọ̀ kéré kan ṣoṣo tó wà tó gbogbo ẹ̀dùn ọkàn mi wá rọ̀ sí mi. Ìṣòro mi dúró sí torí ẹ̀jẹ̀, Olúwa gbé mi kúrò ńbẹ̀. Ìjọba tó bí rẹ̀. Wá ṣe ìyanu. Wá ṣe ìyanu. Ìjọba dábìrà. Alágbádá iná. The one who's clothed with fire. The voice resound like thunder. I glorify your name. Alágbádá iná. Your eyes is like fire. Come and glorify yourself. Alágbádá iná. Alágbádá iná. The one who's clothed with fire.
Your voice will sound like thunder. I glorify your name. How could I know? One with eyes of fire. Come and manifest yourself. How could I know? Come and manifest yourself. Ẹlẹ́rù níyì, come and manifest yourself. Miracle worker, you are the miracle worker. Come and do a miracle, a miracle today. Come and do a miracle, a miracle today. Miracle worker, you are the miracle worker. Come and do, come and do a miracle, miracle today. You will do a miracle, miracle today. Bàbá ṣe bí Ọlọ́run ọba, ènìyàn sì ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run. I'll see you do it again. You made a way where there was no way. Olúwa mi tó kù dá mi dúró sí. Gbà mí kúrò nínú ìṣòro táyé mi wà. Gbà mí kúrò nínú oko ìṣòro, Olúwa fà mí jáde. Olúwa lànà fún mi níbi tọ́nà kò sí. Jésù. Jésù, mi ò lẹ́nu mi àfọ̀nà àdúrà yìí. Mi ò mọ̀ bọ̀ mí. Pé nǹkan ní délé, oníṣègùn Jésù. Ti dá mi lóhùn. Mo pé mo ń gbàdúrà, ó ṣàmọ̀. Mo pé mo ń gbàdúrà, ó ṣàmọ̀. Mo mọ̀ pé ìwọ nìkan ni mo gbójúlé. Mo pé ìwọ ni mo pè. Tọ̀sán tòru Jésù. Tètè dá mi lóhùn. Olúwa ṣe bí Ọlọ́run. Ibi tó ti rẹ̀ ọkàn mi, ibi tí mi ò ní agbára, Olúwa fi kún agbára mi. Ṣe bí Ọlọ́run ọba. Ṣe bí Ọlọ́run ọba. Ènìyàn ti ṣe bí ènìyàn, wá ṣe bí Ọlọ́run ọba. Bàbá ẹ ṣì ń dára o. Àrà rere ń bẹ lọ́dọ̀ rẹ bàbá mi. Fàyè mi sọ̀rọ̀ nínú ògo. Jẹ́ káyé mi sọ̀rọ̀ nínú ògo. Olúwa jẹ́ kọ́wọ́ wá kanra kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi. Jésù jọ̀ọ́, ibi tí mo wà yìí, ojú kan tí mo wà yìí, ó ti pẹ́ jù. Olúwa mú mi tẹ̀síwájú. Jésù Ojú kan tí mo wà yìí, Jésù, ẹ̀gàn ti wọ̀. Olúwa gbà mí nínú ẹ̀gàn yìí. Jésù jọ̀wọ́ dábìrà. Jésù jọ̀wọ́ dábìrà. Olúwa mú inú mi dùn bí ọjọ́ tó ti pọ́n mi lójú. Inú mi dùn bí ọjọ́ tó ti pọ́n mi lójú. Olúwa, bá mi kún agbára mi níbi tí mi ò ti ní agbára. Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde. Gbé ìrànlọ́wọ́ dìde. Ṣe ìyanu. Ẹ̀gàn mi kúrò. Ṣe ìyanu. Jésù wá ṣe ìyanu. Olúwa, kó tó di ìwòyí ọ̀la, Olúwa ṣe ìyanu. Olúwa ṣe ìyanu. Ọlọ́run tí mi ò rò. Ìlérí tó ṣe ni pé máa la ọ̀nà síbi tí ọ̀nà kò sí. Ló máa mú mi jáde nínú aṣálẹ̀. Jésù wá mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé mi. Agbára tó ń dí ọ lọ́wọ́ tí ò jẹ́ kó ṣe ìyanu. Olúwa bá agbára yìí wí. Jésù jọ̀ọ́, níbi tí mo wà tó kù tí ń fi mí jìyà, Olúwa fà mí jáde kúrò ńbẹ̀. Olúwa la ọ̀nà. Olúwa la ọ̀nà. La ọ̀nà. Olúwa ṣe mí ọba. Ènìyàn ti ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run ọba. Tí mo gbàdúrà yìí nígbà 7 days prayer, mo tún ti ń gba this time around. Ní lọ́jọ́ kẹjọ, Jésù, mi ò tí ì rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ ṣe bí Ọlọ́run. Jésù, ẹ ṣe bí Ọlọ́run. Ọlọ́run alára, ìwọ tó mú rírí jáde nínú àìrí. Olúwa, Bíbélì jẹ́ kó yé mi wípé gbogbo nǹkan tó dá láti inú nǹkan tí ò sí ló ti dá. Jésù jọ̀ọ́, wá gbé mi kúrò ní ibi tí ogun ti ń fìyà jẹ mí yìí, Jésù. Gbé mi síbi tí ayé ti máa gbà mí láti ṣe rere. Olúwa la ọ̀nà. Jésù jọ̀ọ́ la ọ̀nà. Jésù jọ̀ọ́ la ọ̀nà. Ó ṣe ìyanu. Gbogbo ọ̀nà tí mo ti ń gbàdúrà sí kọ́dún yìí tó parí, Jésù jọ̀ọ́, nínú ọ̀sẹ̀ yìí, wá la ọ̀nà. Jésù jọ̀ọ́ wá la ọ̀nà. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sómi òkun, ó wó odi Jẹ́ríkò. Jésù jọ̀ọ́ wá lànà. Bàbá ẹ ṣe ń dára o. Ara rere ń bẹ lọ́dọ̀ rẹ, bàbá mi. Jẹ́ káyé mi fọhùn nínú ògo. Ní orúkọ Jésù Olúwa dábìrà. Ní orúkọ Jésù Olúwa ṣe ìyanu. Lord, do it again in my life. Mo fẹ́ rọ́wọ́ yín láyé mi. Lord, do it again in my life. Olúwa ṣe ìyanu. Olúwa ṣe ìyanu.
Ṣe bí Ọlọ́run ọba, ènìyàn ti ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run ọba. Olúwa ṣe ìyanu. Jésù níbi tó kún dá mi dúró sí, tó ti ń fìyà jẹ mí, Olúwa gbé mi kúrò níbẹ̀ nípa ọwọ́ agbára ńlá rẹ̀. Olúwa la ọ̀nà. Jésù ọba tó la ọ̀nà sínú òkun pupa, la ọ̀nà fún mi. Jésù la ọ̀nà fún mi. Táwọn ọmọ Ọlọ́run kọjá ní ìyàngbẹ ilẹ̀, la ọ̀nà fún mi. Gbogbo ayé mi ṣègbé sínú òkun pupa. Kí ló ṣẹlẹ̀? Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀, èmi kò máa rí wọn mọ́. Olúwa la ọ̀nà. Olúwa ṣe ìyanu. Olúwa ṣe bí Ọlọ́run ọba. Ènìyàn ti ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run ọba. Olúwa dábìrà. Jésù dábìrà. Níbi tí ogun ká mi mọ́, Olúwa gbé mi kúrò níbẹ̀ nípa ọwọ́ agbára ńlá rẹ̀. Jésù la ọ̀nà fún mi. Jésù la ọ̀nà fún mi. Tó la ọ̀nà sínú òkun wá la ọ̀nà fún mi. Jésù jọ̀ọ́ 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 wá la ọ̀nà fún mi. Ọlọ́run jọ̀ọ́ wá la ọ̀nà fún mi. Bàbá mi àti Ọlọ́run mi jọ̀ọ́ la ọ̀nà. Jésù ẹ jọ̀ọ́ ẹ la ọ̀nà. Jésù ẹ jọ̀ọ́ ẹ ṣe bí Ọlọ́run ọba. Nínú ayé mi, Olúwa ṣe bí Ọlọ́run ọba. Nínú ayé mi, Olúwa ẹ dábìrà. Nínú ayé mi, Olúwa ẹ jẹ́wọ́ ara yín pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa títí láé. Olúwa ṣe bí Ọlọ́run. Jésù wá ṣe bí Ọlọ́run nínú ayé mi. Olúwa dábìrà. Jésù ẹ jọ̀ọ́ wá dábìrà. Olúwa jẹ́wọ́ ara rẹ̀. Fi ara rẹ̀ hàn bí alágbára. Kọ́tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi agbára rẹ̀ hàn bí alágbára. Olúwa ṣe ìyanu. Jésù ọmọ Ọlọ́run jọ̀ọ́ wá ṣe ìyanu. Bàbá mímọ́ àti jọ̀ọ́ wá dábìrà. Jésù Kristi jọ̀ọ́ wá dábìrà. Jésù wá ṣe ìyanu. Ènìyàn ti ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run. Jésù jọ̀ọ́ wá dábìrà. Jésù jọ̀ọ́ wá dábìrà. Jésù wá ṣe bí Ọlọ́run. Ṣe bí Ọlọ́run ọba. Ṣe bí Ọlọ́run ọba. Ènìyàn ti ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run ọba. Jésù wá ṣe ìyanu. Jésù ọmọ Ọlọ́run wá ṣe ìyanu. Jésù wá jẹ́wọ́ ara rẹ̀. Olúwa jẹ́wọ́ ara rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run. Nínú ayé mi, Olúwa dábìrà. Olúwa dábìrà níbi tí ogun ò ti ní agbára. Nígbà tí ó rẹ ọkàn mi o, ìgbà lé mi, Olódùmarè jọ̀ọ́. Ó tu ọkàn mi lára, Jésù jọ̀ọ́ wá dábìrà. Jésù jọ̀ọ́ wá dábìrà. Jésù wá ṣe ìyanu. Jésù jọ̀ọ́ wá ṣe ìyanu. Olódùmarè jọ̀ọ́ wá ṣe ìyanu. Jésù Kristi jọ̀ọ́ wá gba gbogbo ògo. Olódùmarè gba ògo. Jésù Olúwa wa. Àmín. Thank God. A dúpẹ́ pé Ọlọ́run fún wa láǹfààní láti lè máa kó gbogbo ẹ̀dùn ọkàn wa wá sọ́dọ̀ Ọlọ́run nínú àdúrà rẹ̀ pípẹ́. Ọlọ́run ta lè ń kó gbogbo ẹ̀ wá bá náà. Ọlọ́run tó létí tó ń gbọ́, tó dẹ̀ máa ń fi èsì àdúrà ránṣẹ́ ni, kì í ṣe Ọlọ́run òkú. Jésù gbọ́ ọpẹ́ àti ìyìn. Sorry. Bá jẹ́ pé Ọlọ́run tí ò gbàdúrà lásán, in fact, ìbá ga jù báyìí lọ. Ṣùgbọ́n nítorí pé ó máa ń gbàdúrà, tí ẹrù yẹn bá ti wúwo lọ́kàn wa, á dẹ̀ ti gbé wá síwájú ẹ̀, á dẹ̀ fúyẹ́. Sincerely, bí mo ṣe pray lẹ́ẹ̀kan yẹn, I feel a lot better now. There's assurance in my soul that God will do it. Jésù gbà ọpẹ́ àti ìyìn. Ẹnìkan bí nínú mi tí Látọ̀dọ̀ Jésù Olúwa, kí ni mo fi fún un? Ohun tó ṣe fún mi, ó ṣe mí. Adúpẹ́ Ọlọ́run tó ń gbà mí. Ọlọ́run tó ṣe sí wa bí ọ̀tá ti fẹ́, Ọlọ́run tí ò jẹ́ kó rí bí ọ̀tá ti fẹ́, Ọlọ́run tí ò jẹ́ orí bẹ́ẹ̀ fún wa. Wá rí ìfẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ fún mi. Ó ṣe o, ọmọ Nàìjíríà. Wá rí ti fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ fún mi. Ó ṣe o, Ọlọ́run tó gbà wá lọ́dọ̀ wa ní gbogbo ènìyàn ń bọ̀. Dúpẹ́ fọ́lọ́run tó mú wa wá síwájú ẹ̀ láṣálẹ́ tí Jésù gbà kọ́ sí wa. Sọ ẹ̀jẹ̀ mi tí ó ti kó sí mi lára. Sọ ẹ̀jẹ̀ mi. Ọlọ́run tí ò jẹ́ kọ́fà ayé bá wa. Ọlọ́run tí ò jẹ́ kó sọ wípé Ọlọ́run mọ̀. Ọlọ́run tí ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá ṣẹ lé wa lórí. Kò sọ̀rẹ́ o, let me just tell you that. Ẹni tó bá rí tó ń yọ̀ mọ́ ẹ. Bí a ń rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀ ni. Ọlọ́run má jẹ́ ká ní ìṣòro. Ìgbà yẹn ni ẹ máa rí wípé kò séèyàn kankan àfọlọ́run. Ìdí nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́ tá gbọ́dọ̀ máa try as much as possible kí ẹ̀mí mímọ́ Ọlọ́run má fi wá sílẹ̀. Nítorí pé òun nìkan lolùtùnú wa. Ẹ̀mí mímọ́ yẹn nìkan ló ń bá ọkàn wa sọ̀rọ̀. Òun nìkan ló ń ràn wá lọ́wọ́ nígbà tí a bá ní ìdojúkọ àbí tí nǹkan kan bá ń bother mind wa. Kí Jésù jọ̀ọ́ kó má jẹ́ kẹ́mí ẹ̀ fi wá sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ènìyàn ti ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run bá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣálẹ́ yìí. Ọlọ́run ló mú wa wá. Ó ti di méjì báyìí o. Ṣùgbọ́n a sì máa tún dúpẹ́ bí ẹni wípé alẹ́ náà là wà. Because alẹ́ náà ló yẹ ká ti bẹ̀rẹ̀. I was actually waiting for the right time. Mo mọ̀ pé Ọlọ́run bá iṣẹ́ lọ. Ṣùgbọ́n kó tètè wá ṣe kíákíá. Kó tètè wá ṣe. Lénìí, I was listening to the man of God. Ó ń sọ̀rọ̀ nípa Mósè. Lákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì là, tó lo ẹnì kankan. Àtẹ̀kejì tó tún pa, tó Ọlọ́run pàpà tún lò. Òun náà lọ́lọ́run pàpà lò. Bó wọ́n ṣe ń preach yẹn lọ́wọ́ náà lọ́lọ́run bá èmi náà sọ̀rọ̀ nípa a lot of things pé àwọn nǹkan míì wà, ìfẹ́ Ọlọ́run ni. Ìfẹ́ Ọlọ́run fún wa ni, ṣùgbọ́n kò tíì tó àsìkò. Ìfẹ́ Ọlọ́run ni pé kí Mósè gba Ísírẹ́lì là, ṣùgbọ́n nígbà tó pa ará Íjíbítì yẹn, kò tíì tó àsìkò.
Ọlọ́run fúnra rẹ̀ ṣe bó pàpà pa àwọn èèyàn fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó pa àwọn èèyàn náà. Ọlọ́run fúnra rẹ̀ pa wọ́n. Àwọn tó bá yẹ kó kú lórí ọ̀rọ̀ wa, wọ́n á kú, ṣùgbọ́n kò ní wá jẹ́ nípa ọwọ́ wa la fi ṣèdájọ́ yẹn fúnra wa. Ṣé understand? Ẹni tí Ọlọ́run yẹ kó ṣí nídìí ká lè gba ààyè wa, Ọlọ́run á ṣí nídìí, ṣùgbọ́n tá bá lọ dá ọgbọ́n sí, Ọlọ́run má jẹ́ á jẹ̀bi. Ẹ wá wo, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá lọ kọ́ ní ẹ̀kọ́ sùúrù. Wọ́n lóun ló ní ọlọ́kàn tútù jù ní gbogbo ayé. You understand? Torí Ọlọ́run mọ̀ pé ẹni tó ń máa lò, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbẹ́kẹ̀lé Ọlọ́run pátápátá, pátápátá fún ohun gbogbo. Tí kì í ṣe ẹni tá fẹ́ lo agbára ẹ̀. Torí tó bá jẹ́ pé nípa agbára ẹ̀ ló fi ṣé ni, ah, àwọn èèyàn ò ní lè rí iṣẹ́ ìyanu Ọlọ́run tó tó yẹn. Ọlọ́run tún rán mánà láginjù. Nígbà tó tún need ẹran, Ọlọ́run tún rán ẹran. Ṣé mọ̀? Gbogbo nǹkan tó Ọlọ́run fẹ́ make sure nínú ayé Mósè nìyẹn. So nígbà míì, Ọlọ́run fẹ́ fi ara ẹ̀ hàn nínú ayé wa gẹ́gẹ́ bí Ọlọ́run. So kì í ṣe pé kò gbọ́ àdúrà wa, ó gbọ́. Ṣùgbọ́n àsìkò wà fún un. Àsìkò wà. Gbogbo ètò tó gbọ́dọ̀ ṣe. God is not a magician, he's a miracle worker. Gbogbo àwọn tó yẹ kó lọ bá pàdé, kó lọ sọ fún, bóyá lágbájá, ọmọ mi need owó, bóyá lọ fún lówó. Lágbájá, ọmọ mi need ilé, bóyá lọ fún nílé. Lágbájá, ọmọ mi need nǹkan báyìí, báyìí, báyìí. Ṣé mọ̀? Gbogbo wọn á dẹ̀ wá lọ pàdé sọ́wọ́ kan, á wá dàbí ẹni wípé, ah, ṣé ìwọ bá ẹni sọ ni? Ó ní rárá. Torí Ọlọ́run ti ṣètò gbogbo ẹ̀, ó ti wá bọ́ sí at the same time. So I'm just using this to encourage us that there are some things that are God's way for our life. Irú ọ̀rọ̀ marriage yìí sìn, àwọn èèyàn ń ṣe mistake marriage gan, gan, gan. Báwo ni mo ṣe ń interpret ẹ̀ fún mi most of the times. Ẹlòmíì wà, òun lọ́lọ́run yàn fún ẹ gẹ́gẹ́ bí ọkọ àbí gẹ́gẹ́ bí ìyàwó. Wà wá lọ fi tipátipá, wà lọ fi fà á. Tó bá dẹ̀ ti fi tipátipá, kò sí nǹkan tí èèyàn fi tipátipá fà tí èèyàn máa rí the rightful gain mọ́. Ẹ wo ìgbà tí Mósè lu ọkùnrin yẹn pa. He lost all the glory he has been enjoying. He lost his freedom. Ṣẹ̀ṣẹ̀ wá sá lọ sínú aginjù, ṣẹ̀ṣẹ̀ wá tún bẹ̀rẹ̀ new life ńbẹ̀. Ìyà dẹ̀ jẹ ńbẹ̀. Wá lọ ṣọmọ ọ̀dọ̀ ọmọ ọba. Láti ọmọ ọba ó lọ di ẹrú, lọ di servant èèyàn, ṣé mọ̀. Although náà gbogbo ẹ̀ náà lọ́lọ́run fẹ́ fi kọ́ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ẹ wo Jósẹ́fù. Ṣebí Jósẹ́fù náà, Ọlọ́run kọ́ lẹ́kọ̀ọ́ títí ẹ̀. But the Bible make us to understand pé gbogbo ìgbésẹ̀ ní Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù. Kò sáré kọjá Ọlọ́run. Ọlọ́run ó pass through àwọn ìrírí tí ẹ̀ náà. Jésù, Bíbélì ní pé tá bá tí ẹ fẹ́ jìyà, pé ká jìyà bí ẹni pé ká má jìyà pé àwa la ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Ká kàn jìyà yẹn while we are doing right. So God has a way. There is nothing, gbogbo vision àbí ìran ọjọ́ ọ̀la tọ́lọ́run bá ti fún ẹnì kankan wa, ó máa mú ṣẹ ní ṣáá. Bóyá nípa ìgbéyàwó yìí náà, Ọlọ́run lè ti bá ẹlòmíì sọ, okay, alágbájá lọkọ ẹ o, àbí alágbájá ni ìyàwó ẹ. Alágbájá yìí dẹ̀ ni, ṣe ló ń ṣe ségesège káàkiri. Ọlọ́run ò ní yẹ̀. Àbí tọ́lọ́run bá tún padà wá bá ẹ kó wá sọ fún ẹ pé, ah, mo ti rí alágbájá yìí, kò ní lè jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ẹ mọ́. Ṣùgbọ́n tọ́lọ́run ò bá padà wá sọ bẹ́ẹ̀ fún ẹ, believe me, nǹkan tọ́lọ́run sọ yẹn ó máa ṣe. Wọn ò bá gbé lọ sókè kan gbé lọ sàlẹ̀, kán fi kán ṣe. It might be in relationship with another person, kán jọ máa bára wọn ṣe, kán máa post picture pé we are in love, we are kíní kan. Lójú Ọlọ́run, fake ni. Kò dúró. Torí Ó ní wípé bí ọ̀rọ̀ yìí bá jẹ́ tOlúwa yóò dúró, ní ṣùgbọ́n tó bá jẹ́ ti ènìyàn kì yóò dúró. Tolúwa ló máa ń ṣẹ. Kò sí ọjọ́ tí ogun Ọlọ́run àti ogun ènìyàn dìde tó ogun ènìyàn máa ń borí tọlọ́run. Ènìyàn á kàn sá káàkiri ní sá káàkiri, sá káàkiri. Tó bá ti yá, agbára ayé ni ó máa ń dópin. Jésù ní gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Ó túmọ̀ sí wípé agbára tí Jésù ó ju gbogbo agbára ayé lọ. Wọ́n máa sọ pé agbára ẹni, o lè fọgbọ́n orí ṣe, o lè, àwọn tó ń fi ìṣekúṣe, wọ́n máa bá èèyàn sùn tán fi ń ṣe. Wọ́n lè fẹ́ fi gbọ́kọ. Àwọn ẹlòmíì á lọ bímọ fún wọn, wọ́n á ṣáà ṣe oríṣìíríṣìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run á pàpà ṣẹ náà ni. Pàpà ṣẹ. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ la máa kàn máa gbàdúrà pé Olúwa, kó tó di ẹ̀gàn, jọ̀ọ́ tètè wá ṣe ìyanu. Kó tó di ọ̀rọ̀ ẹ̀gàn, táwọn èèyàn máa máa béèrè pé Ọlọ́run mi dà, jọ̀ọ́ wá tètè ṣe ìyanu. So, I've talked so much, so we want to continue the prayer by praising God. A máa lọ dúpẹ́. Torí ọ̀rọ̀ wa tọ́pẹ́ jọpẹ́ lọ. So, Pásítọ̀ kan sọ̀rọ̀ lénìí lára àwọn program tí mo gbọ́. Wọ́n ní pé kéèyàn má lè ronú kọjá ibi tó wà. Wọ́n ní ogun ni. So èmi gan mo need láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tiẹ̀ lè ronú pé ibi tí mo wà yìí ti sú mi. I need to thank God for it. That means I'm delivered from a particular kind of bondage. Bondage tí ò jẹ́ kí èèyàn lè ronú pé, ah, some people are comfortable where they are not supposed to be comfortable. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà á rẹ́lòmíì, Ọlọ́run á kàn ṣí ẹ lójú pé, ah, this person is supposed to be in a bigger place. Tó bá dẹ̀ bá sọ̀rọ̀, wọ́n ní, ah, pé mo, ó máa máa pọ́n ibi tó wà yẹn lé, á máa pọ́n lé fún ẹ, á máa pọ́n lé fún ẹ. So pé a ti ẹ̀ lè ronú pé àwọn kan tí ń gbé bí báyìí for long báyìí. You know one thing I noticed about what is happening to me recently nípa bíbáyìí ni pé gẹ́gẹ́ Ọlọ́run ṣe wá lónígbàgbọ́. Nǹkan tí ó bá wà nínú èèyàn, lèèyàn máa máa reflect sí other people around you. You can't be a depressed person or full of hurt and pain, and you are oozing out joy to people, except you have the Spirit of God. Òun ló lè suppress sadness ẹ tó dẹ̀ sì máa máa radiate joy to other people. That is why it is very important for us as Christians to pray for a godly home, a Christian marriage àti ọmọ Ọlọ́run. We should pray to have somebody who will give us that happiness. Àbí báwo ni kì í ṣe sọ? Ẹni tó máa fi ọkàn wa balẹ̀. There are a lot of marriages today. The energy in this marriage is very, very dangerous and toxic. People can feel toxicity in this relationship. And come to think of it, should you think something that is coming out from somewhere? It's in that relationship. That means these two people are toxic to each other. For them to be oozing out that kind of energy, evil energy to people. Ó mean pé fún ara wọn gan, they are both toxic to each other. Wọ́n dẹ̀ máa ṣera wọn léṣe. You get? Wọ́n máa fi ṣera wọn léṣe náà ni. That means they are causing pain between themselves. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. It's not as if what they are doing to me is really very bad. It's not very bad, but it's just that I'm not feeling that they are not saved people. Let me just put it like that. Wọn ò rí ìgbàlà. So the energy they bring out is energy of depression. So whenever they do anything to me, it's just press on my mind like that. And I'm like, God, I'm not supposed to be in this place. You have to make a way for me to move forward. Ọlọ́run náà ló jẹ́ kí òye mi ṣíbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So let's just praise God in some few words. And I'm sure that God will accept our thanks and praise in Jesus' name. Amen. Jésù Ọlọ́run mo dúpẹ́. Olúwa mo dúpẹ́, ò jẹ́ kẹ́nu ọpẹ́ mi kan láṣálẹ́. Ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ rẹ̀. Ọpẹ́ ìyìn Ọlọ́run mo dúpẹ́. Kábíyèsí o, ohun tó lò lẹ́yìn Jésù Kristi ọba ikú. Ẹ̀yin gbéga ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi ọba ikú. Olúwa ṣé o fún àánú tó pọ̀ bí iyanrìn tí mo lójoojúmọ́. Látọ̀dọ̀ Jésù Olúwa kí ni Jésù ṣé o, Jésù ṣé o, a dúpẹ́ Ọlọ́run tó ń gbàdúrà. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Jésù ọmọ Ọlọ́run ṣé o, Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Jésù ṣé o, Ọlọ́run ṣé o, Ọlọ́run mi. Ọlọ́run tó ti orí aláṣejù bọmi gbígbóná. Ọ̀gbọ́n ẹ̀ níjà kẹ́rù ó níjà. Ọlọ́run ṣé o. Jésù ṣé o, Jésù mo dúpẹ́. Jésù mo dúpẹ́, Jésù mo fògo fún ọ. Jésù mo fìyìn fún ọ. Ọlọ́run ẹ ṣeun, Ọlọ́run ẹ ṣeun. Ta ló dàbí rẹ? Láyé àtọ̀run kò sí o, kò sí o. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn, Jésù gba ọpẹ́ mi, Jésù gba ìyìn. Ọlọ́run Ọlọ́run mi, Ọlọ́run àtóbi jù. Jésù Olúwa wa, àmín. Olùfẹ̀jẹ̀ Jésù wẹ ọkàn wa. Gbogbo àbàwọ́n, gbogbo ìtọ́kù yìí kí Jésù jọ̀ọ́ kó wá dáríjì wá. Kí aláàánú jọ̀ọ́ kó wá dáríjì wá. Jésù jọ̀ọ́ wá fẹ̀jẹ̀ wẹ ọkàn wa mọ́. Kó má jẹ́ á gbọ́ pàtì àdúrà gbogbo eléyìí tó jẹ́ pé a máa béèrè tọ́lọ́run ò ní gbọ́. Jésù jọ̀ọ́ wá dáríjì wá. Jésù jọ̀ọ́ wá fẹ̀jẹ̀ wẹ ọkàn wa mọ́. Ẹ jẹ́ á lọ gbàdúrà ní orúkọ Jésù. Bàbá ọmọ àti Ọlọ́run, mo dúpẹ́ kí wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo àbàwọ́n nínú ayé mi, Jésù bá fẹ̀jẹ̀ rẹ̀ mú kúrò. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo èérí, Jésù jọ̀ọ́ wá dáríjì mí o. Ọlọ́run dáríjì mí, Jésù wẹ ayé mi mọ́. Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ̀. Ìrékọjá mi nù kúrò, Olúwa dáríjì mí, Jésù ṣàánú fún mi. Jésù jọ̀ọ́ wẹ ọkàn mi mọ́. Jésù jọ̀ọ́ dáríjì mí. Jésù jọ̀ọ́ dáríjì mí. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ mí o, Olódùmarè. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ mí o. Jésù wẹ ọkàn mi mọ́, Olúwa dáríjì mí o. Nínú èrò, nínú ìṣe, nínú ìwà. Ah, Ọlọ́run dáríjì mí. Gbogbo tí mo lè ti yàn dẹ́ṣẹ̀, Olúwa dáríjì mí. Jésù wá fẹ̀jẹ̀ rẹ̀ mí. Jésù jọ̀ọ́ fẹ̀jẹ̀ rẹ̀ mí. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ọkàn mi. Jésù wẹ ọkàn mi mọ́ o. Ṣàánú fún mi, Jésù. Jésù Olúwa wa, àmín. Mo ṣe ti jí nísìnyí. Mo rí ìran kan. Ìtumọ̀ ẹ̀ ò yé mi o.
A máa gbàdúrà lòdì sí agbára tí wọ́n fi sẹ́yìn ènìyàn tó ń tẹ̀lé èèyàn káàkiri. Mo ti wo àwọn fíìmù kan rí. Tẹ́ni yẹn bá ti dé ibi tó yẹ kó ti ṣe lóore, ẹlòmíì lè rí bàbá arúgbó, kó need young boy ńbẹ̀, wọ́n lè rí bàbá arúgbó. Tó bá ti dé ibòmíì, wọ́n lè need ọkùnrin. Wọ́n lè need ọkùnrin. Fíìmù àwọn àlfáà Sule, wọ́n need ọkùnrin, obìnrin lẹni yẹn ń rí. Gbogbo kíní yìí kò ń ṣe jólá, I mean, kò ń ṣe fíìmù lásán, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní reality ni o. So lọ́pọ̀lọpọ̀ ìgbà tá bá dé ibì kan àbí tá bá ń rò pé, "Ah, ó yẹ ká lágbájá yìí lè ràn mí lọ́wọ́." Tá lágbájá lọ ń rí ẹ bí ẹni tó ti tó tán, tó rí ẹ, because something is always appearing as you. Kí ló lọ ń represent mi nínú ìjọba òkùnkùn tó ń gba ààyè mi? Kò ń ṣe èmi ní kíní yìí, but wherever ibi tó yẹ kó ti ràn mí lọ́wọ́ àbí tó yẹ kó ti ṣe mí lóore, á lọ fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí èmi. So tí n bá ti wá dé bẹ̀, wọn ò wá ní ṣe mí lóore mọ́ torí wọ́n á ti believe pé bí mo ṣe rí ni kíní yẹn ti appear sí mi. Àbí bóyá ó dẹ̀ dúró sẹ́yìn ọrùn mi tó jẹ́ pé instead of kan rí mi bí ẹni tó yẹ kó ṣe lóore, kíní yẹn ni wọ́n ń rí tó ń ṣe àtakò. So we are gonna pray this night against it. Ọlọ́run tó fi ìran yẹn hàn wá, ó fẹ́ ká gbàdúrà ni. So first of all, a kọ́kọ́ lọ fẹ̀mí gbẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀. After that, a wá sọ pé gbogbo ẹ̀mí agbègbè kan wọnú ìdè, kí ẹ̀mí Ọlọ́run kó gba gbogbo ògo, kó wá gbóhùn wa ṣàṣẹ láṣálẹ́. Ìyá gbogbo ní orúkọ Jésù, ní orúkọ Jésù, bàbá mi àti Ọlọ́run mi, Jésù wá fún mi lẹ́mìí mọ́ rẹ̀, ẹ̀mí àdúrà Olúwa gbé wọ̀ mí. Jésù jọ̀ọ́ fún mi lẹ́mìí mọ́ rẹ̀. Jésù fẹ̀mí rẹ̀ kún mi, Jésù fẹ̀mí rẹ̀ kún mi, Olódùmarè. A gbàdúrà fún ẹbí wa, a gbàdúrà fún àwọn ẹbí mi, a gbàdúrà fún mi, gbàdúrà fún ìyá mi, gbàdúrà fún àwọn ọmọ mi, bàbá, má jẹ́ á sọ ẹnikẹ́ni nù, Olúwa jọ̀ọ́. Má jẹ́ á sọkún, má jẹ́ á ṣọ̀fọ̀, má jẹ́ omi kó lórí ẹnikẹ́ni, ẹ̀jẹ̀ Jésù parẹ́ o. Gbogbo àmì kó lára ẹnikẹ́ni, ẹ̀jẹ̀ Jésù parẹ́ o, Olúwa má jẹ́ á sọ ẹnikẹ́ni nù. Má jẹ́ á sọkún, má jẹ́ á ṣọ̀fọ̀, Olódùmarè ṣàánú. Jésù jọ̀ọ́ ṣàánú o, Olúwa gbà wá, Olúwa gbà mí. Jésù Kristi jọ̀ọ́ gba gbogbo. Ọlọ́run jọ̀ọ́ gba gbogbo. Jésù ló ti ń dárí ẹ̀ṣẹ̀ jì. Jọ̀wọ́ Olúwa tí tẹ́lẹ̀ tí Ọlọ́run jọ̀ọ́ dáríjì. Jésù Kristi jọ̀ọ́ dáríjì. Ah, Jésù jọ̀ọ́ bá wọn fún ọkùnrin. Jésù jọ̀ọ́ dá fáwọn àbúrò mi. Jésù jọ̀ọ́ wá kọ́ àwọn ọmọ látọ̀dọ̀ Olúwa wá. Jésù bá mi fi ẹ̀mí rẹ̀ kún wọn. Jésù jọ̀ọ́ kí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run Jésù. Kẹ́mi wọn máa ṣe atọ́nà àti olùdarí wọn ní ayé wọn. Jésù jọ̀ọ́ gba gbogbo ògo. Jésù Kristi jọ̀ọ́ wá ṣe ìyanu. Olúwa jọ̀ọ́ wá ran àwọn àbúrò mi lọ́wọ́, ṣe wọ́n lónígbàgbọ́. Jésù bá mi ṣe wọ́n lónígbàgbọ́, bá mi gbọ́kàn wọn là. Nínú ìkọ̀kọ̀ wọn, Jésù bá mi gbọ́kàn wọn là. Jésù jọ̀ọ́ má jẹ́ kójú ẹ̀mí mi fọ́. Jésù wá fún mi lẹ́mìí mímọ́ rẹ̀. Jésù jọ̀ọ́ fún mi lẹ́mìí mímọ́ rẹ̀. Jésù ẹ jọ̀ọ́ ṣe mí ní onígbàgbọ́ tòótọ́. Jésù ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́. Ọlọ́run ẹ gba gbogbo ògo. Ní orúkọ Jésù jọ̀ọ́ wá darapọ̀ mọ́ wa ní àdúrà àṣálẹ́, má jẹ́ gbàgbà tí àdúrà. Má jẹ́ ká gbàgbà ní àdúrà. Ọlọ́run jọ̀ọ́ wá fi èsì ránṣẹ́. Ránṣẹ́ agbára sí mi láti ibi gíga wá. Jésù jọ̀ọ́ gbogbo ẹ̀mí tí a bá nínú Ọlọ́run tó lòdì sí ìdáhùn àdúrà wa, Jésù fi wọ́n sínú ìdè. Gbogbo àwọn ẹ̀mí agbègbè tó ń ṣe àtakò àdúrà, tó ń ṣe àtakò èsì àdúrà, Jésù ẹ jọ̀ọ́ fi wọ́n sínú ìdè. Ní orúkọ Jésù, gbogbo balógun ìlú Ọ̀wọ̀, gbogbo balógun ìlú Nàìjíríà, gbogbo balógun ìlú ibi tí mo wà yìí, Olódùmarè tí wọ́n ń ṣe àtakò èsì àdúrà, Olúwa fi wọ́n sínú ìdè. Olúwa bá wọn wí. Olúwa rán áńgẹ́lì rẹ̀ Jésù Kristi kó gbé mi níjà o.
Jésù jọ̀ọ́ kó wá gbé áńgẹ́lì tó ń rán ìbùkún mi kó wá gbé níjà. Jésù jọ̀ọ́, gbogbo nǹkan tí alátakò lò láti fi dá áńgẹ́lì ìrànlọ́wọ́ mi dúró. Jésù jọ̀ọ́, kí wá dáríjì. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ fi mú kúrò. Ọlọ́run jọ̀ọ́, mi ò pé bẹ́ẹ̀ ni mi ò yẹ. Ṣùgbọ́n aláàánú ni. Aláàánú ni ọ́, Jésù. Aláàánú ni ọ́. Bojú wolẹ̀ kí o ṣàánú mi. Aláàánú ni ọ́. Olúwa ṣe ìyanu. Olúwa wọlé. Jẹ́ kí ọ̀rọ̀ mi Olúwa ṣe ìyanu. Olúwa ṣe ìyanu. Olúwa ṣe ìyanu. Máa gbàgbọ́ lẹ́nu mi. Máa gbàdúrà mi. Jésù jọ̀ọ́ rán ìmọ̀ rẹ̀. Àtàwọn ìfọwọ́sowọ́pọ̀ kára gbé ọ̀gá Jésù jọ̀ọ́. The next prayer point ni àdúrà tí mo sọ lẹ́ẹ̀kan. Olúwa, kí ni wọ́n ń lò láti fi represent mi nínú ìjọba òkùnkùn? Olúwa, ẹ lọ dáná sun níbikíbi tó bá wà tí Olúwa, ẹ lọ dáná sun. Kí nìkan tó ń gbé kalẹ̀ tó fi represent mi tó ń ṣe àtakò oore nínú ayé mi? Then kí nìkan tó ń monitoring spirit tó ń monitor mi káàkiri tí ò jẹ́ kó rí mi ṣe lóore? Ah, tó ń fi ìbòjú sí mi lójú. Tó bá ti fẹ́ gbé oore kan mi, ìgbà ọjọ́ tí wọ́n bá fẹ́ ṣe mí lóore, wọ́n á rí mi gẹ́gẹ́ bí mo ṣe rí. Ṣùgbọ́n tó bá ti di àkókò tó fẹ́ ṣe mí lóore àbí nǹkan tá dédé lọ bá ọkàn wọn sọ̀rọ̀, àwọn yóò máa yẹ sí ẹni tó yẹ kí ẹ ṣàánú fún. Jésù jọ̀ọ́, jẹ́ nǹkan yìí gbiná sun ni. Olúwa dáná sun. Kí nìkan tó fìyà jẹ mí? Tá alágbára wo ló ń rán ogun sínú ayé mi tó fìyà jẹ mí? Ẹ̀mí mímọ́ ẹ tì síbòjì. Tí a lọ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, kí nìkan tó ń lò láti fi represent mi ní ìjọba òkùnkùn? Olúwa, ẹ dáná sun ní orúkọ Jésù Kristi. Kí nìkan tó ń lò láti fi represent mi ní ìjọba òkùnkùn tó fi ṣe àtakò oore nínú ayé mi, tó fi ń dènà oore nínú ayé mi? Ní orúkọ Jésù, Olúwa, ẹ dáná sun. Olódùmarè, ta lẹni tó wà nídìí ogun ayé mi tó ń fìyà jẹ mí, Olódùmarè, tí ò jẹ́ n rọ́nà lọ, tó ń ṣe àtakò, tó ń dènà ire àti ìbùkún nínú ayé mi, ẹ̀mí mímọ́ ẹ tì síbòjì. Alágbára ní Ṣílò, ẹ fi ikú pa á. Ẹni tí ò ṣàánú mi tó fi mí sínú ogun, Olúwa, ẹ má ṣàánú ẹ̀. Ẹ fi àìláàánú ẹ fi ṣe ìdájọ́ ẹ̀. Ní orúkọ Jésù, Olúwa, ẹ fi àìláàánú ṣe ìdájọ́ ẹ̀. Ní orúkọ Jésù, Olúwa, ẹ fi àìláàánú ṣe ìdájọ́ ẹ̀. Kọ́dún yìí tó parí, Olúwa, ẹ ṣe bí ọba. Nínú ọ̀sẹ̀ yìí, Olódùmarè, ẹ ṣe ìdájọ́ ẹ̀. Ẹ fi àìláàánú ṣe ìdájọ́ ẹ̀. Ẹ fi àìláàánú ṣe ìdájọ́ ẹ̀. Jésù, ẹ fi àìláàánú ṣe ìdájọ́ ẹ̀. Olúwa dìde. Jésù, ṣe ìyanu ayé mi. Ní orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, kí nìkan tó jẹ́ wípé ní tó bá ti fẹ́ ṣe mí lóore tó máa lọ appear, tá appear bí ejò, ejò láíláí ni. Olódùmarè ló tẹ̀lé mi kiri táwọn èèyàn lọ sá tí wọ́n fi lè ṣe mí lóore. Ní orúkọ Jésù, ẹ dáná sun. Olúwa, ẹ dáná sun. Ní orúkọ Jésù, mo gbé idà Olúwa sókè, mo pa báyìí ní orúkọ Jésù. Gbogbo ejò, gbogbo àmì ejò Olódùmarè tó wà lára mi tó ń ṣe àtakò ire. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo àmì búburú tí àwọn ènìyàn rí, jẹ́ pé tó bá yẹ kó ṣe mí lóore, tí ejò yá dẹ̀ dìde tá sọ wípé ẹ má ṣe lóore. Ní orúkọ Jésù, ejò burúkú Olúwa pa ẹ́. Mo fi idà Olúwa pa ẹ́ ní orúkọ Jésù. Mo fi idà Olúwa pa ẹ́ ní orúkọ Jésù. Ó yá máa kú ní orúkọ Jésù, padà lẹ́yìn mi. Ní orúkọ Jésù, padà lẹ́yìn mi. Ní orúkọ Jésù, gbogbo ejò burúkú mo dáná sun. Olúwa dáná sun ní orúkọ Jésù. Olúwa dáná sun ní orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Jésù, ẹ fún mi ní ìtúsílẹ̀ ńlá kúrò lọ́wọ́ agbára tó ń ṣe ìdènà ògo mi, tó ń ṣe ìdènà ìrànlọ́wọ́ nínú ayé mi, tó ń ṣe ìdènà ìbùkún. Agbára tó fi mí sínú ìdè, tó fi mí sínú ègún, tó sọ mí di alárìnkiri, tó sọ mí di ẹni tí ò rí ìrànlọ́wọ́ gbà tó Olódùmarè. Jésù Olúwa, ẹ tú mi sílẹ̀ kúrò nínú àwọn agbára yìí. Jésù, ẹ bá agbára yìí wí fún mi. Olúwa ẹ ṣẹ́gun, Olúwa ẹ dáná sun. Jésù, ẹ dáná sun. Olúwa ẹ gbèjà mi jà. Ní orúkọ Jésù, Olúwa ẹ gbèjà mi jà. Jésù, ẹ gbèjà mi jà. Olúwa ẹ gbèjà mi jà. Jésù ọmọ Ọlọ́run, ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ègún ìdílé tó ń tẹ̀lé mi káàkiri, tí ò jẹ́ kí n yẹ sí àánú, tó jẹ́ káwọn èèyàn máa rí mi bí ẹni tí ò yẹ sí àánú, tó jẹ́ káwọn èèyàn máa rí mi bí ẹni tí ò yẹ sí ìrànlọ́wọ́. Olúwa ẹ bá ègún ìdílé yìí wí. Olúwa ẹ bá wí. Olúwa ṣẹ́gun fún mi. Jésù, ẹ gbé mi. Ilẹ̀ Olúwa gbé mi. Ní orúkọ Jésù Kristi, ilẹ̀ Olúwa gbé mi. Ilẹ̀ orí òkè májẹ̀mú gbé mi.
Ní orúkọ Jésù, agbára Olúwa gbé mi. Olúwa dìde. Gbogbo ejòlá tó ń tẹ̀lé mi kiri, tó ń ṣe àtakò mi nínú ayé mi. Ní orúkọ Jésù, Olúwa bá wí. Ní orúkọ Jésù, Olúwa bá wí. Ìwọ ẹ̀mí ejò, bá iná jáde lára mi. Ìwọ ẹ̀mí ejò, bá iná jáde lára mi. Ìwọ ẹ̀mí ejò tó ń tẹ̀lé mi káàkiri, tí ò fẹ́ jẹ́ kí n ṣe rere, tó ń ṣe àtakò lọ́dọ̀ olóore, tó ń jẹ́ kí àti gòkè nira. Ní orúkọ Jésù, Olúwa gbiná sọnù. Ní orúkọ Jésù, Olúwa gbiná. Ní orúkọ Jésù, gbiná. Ìwọ ẹ̀mí ejò, Olúwa gbiná. Ìwọ ejò yìí tó ń tẹ̀lé mi káàkiri, tó ń ṣe àtakò ìrànlọ́wọ́, tí ò jẹ́ kí àwọn èèyàn tó ń gbà tí wọ́n á kó àwọn èèyàn jọ. Ah! Ìgbà míì gan wàá ṣe nǹkan better than some other people. Ṣùgbọ́n tó bá ti di pé kó ṣe é lóore tó ọkàn ẹ fẹ́ yẹn, á dẹ̀ wá di wípé wọ́n á sọ pé but you are good, you are presentable, but wọ́n dẹ̀ máa rò pé kí ni but yìí? Ẹ̀mí yẹn ni, ẹ̀mí tí ò jẹ́ kó lè ṣe mí lóore. Ní orúkọ Jésù, jẹ́ kí ẹ̀mí burúkú yìí jáde lára mi. Ní ẹ̀mí ibi jáde lára mi. Ní ẹ̀mí ejò jáde lára mi. Ní orúkọ Jésù, jáde lára mi. Ní orúkọ Jésù, jáde lára mi. Ní ẹ̀mí tó ń ṣe òdì nínú ayé mi. Ní orúkọ Jésù, Olúwa bá wí jáde. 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 Olúwa tú mi sílẹ̀. Jésù Kristi ọmọ Ọlọ́run, agbára ńlá rẹ fi tú mi sílẹ̀. Olúwa ṣe bí ọba nínú ayé mi. Ní orúkọ Jésù, Olúwa dìde. Ẹ̀mí tó ń ṣe àtakò nínú ayé mi, Olúwa bá wí. Láti ìsinsìnyí lọ, ohun tó yẹ kó ti ṣe mí lóore, Olúwa kó bẹ̀rẹ̀ sí ní ṣe mí lóore. Olúwa lórí ọ̀rọ̀ ìgbéyàwó pàápàá, Olúwa ní tó yẹ kí n ti gba yes fún marriage, Olúwa jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gba yes. Àwọn gbogbo ẹ̀mí tó ń ṣe àtakò rere nínú ayé mi, tí ò jẹ́ kí ire mi ó farahàn, ní orúkọ Jésù, jẹ́ kí ẹ̀mí yẹn gbiná sọnù. Ní orúkọ Jésù, ẹ̀mí búburú yìí gbiná sọnù. Ní orúkọ ńlá ti Jésù Kristi, ẹ̀mí búburú yìí gbiná sọnù. Olúwa bá wí, ìwọ ẹ̀mí ejò tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi láti inú oyún, tó dẹ̀ ń ṣe àtakò rere títí títí tí mo fi dàgbà, tí ò jẹ́ kí n rí ire gbà. Ní orúkọ Jésù. Yeah. No. Ní ẹ̀kọ́. Yeah, yeah. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí ejò ní orúkọ Jésù, Olúwa bá wí, ó yá fi ayé mi sílẹ̀. Ní orúkọ Jésù, fi ayé mi sílẹ̀. Èyí tó ṣe tó gẹ́ nínú ayé mi, èyí tó dènà ire tó gẹ́ nínú ayé mi, ó yá laná sọnù, ó yá laná sọnù. Ní orúkọ Jésù, laná sọnù. Ní orúkọ Jésù, laná sọnù. Olúwa bá wí, ó yá laná. Olúwa bá wí, ó yá laná. Olúwa bá wí, ó yá laná. Ní orúkọ Jésù, laná. Ní orúkọ Jésù, laná. Láti ìsinsìnyí lọ, mo gba ìtúsílẹ̀ mi. Alágbára òkùnkùn tó wà ní ìdí ejò yìí tó fi ń ṣe àtakò rere nínú ayé mi, àbí ẹ̀mí egúngún tó ń ṣe àtakò rere, tí ò jẹ́ kí oore tí ó yẹ kó dé ọ̀dọ̀ mi, tí ó yẹ kó ti dé, tí ò jẹ́ kó ti dé tipẹ́. Ọlọ́run Olódùmarè, ẹni tó wà nídìí òrìṣà ìyá mi, tó wà nídìí kíní, tó wà nídìí ejòlá yìí, ní orúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run mi ò, ẹ tì sí ibojì. Olúwa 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 tú mi sílẹ̀ lọ́wọ́ alágbára òkùnkùn yìí. Olódùmarè, idà wọn tó gbé sókè kó fi para wọn. Ní orúkọ Jésù, idà Olúwa, Olúwa bẹ́ ejò yìí dànù, bẹ́ ejòlá yìí dànù. Kó fún mi ní ìṣẹ́gun, kó tú mi sílẹ̀. Láyọ̀ kí n máa yìn ọ́. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Dúpẹ́ pé Ọlọ́run ti gbọ́. Tá a bá ń gbà bí eléyìí, kò sí kò sí ní Ọlọ́run máa gbọ́. Èwo ni mo fẹ́ fi parí àdúrà yìí? A máa dúpẹ́ pé Ọlọ́run ti gbàdúrà wa náà. Ní orúkọ Jésù, Olúwa, mo dúpẹ́ ti gbàdúrà, mo dúpẹ́ pé nípa agbára ńlá rẹ̀ tó fi jọba wá pèsè apartment tèmi fún mi. Olúwa ó ṣé. Jésù, mo lè dúpẹ́ pé o ní ètò rere fún apartment. Mo kàn sọ pé Olúwa pèsè apartment, pèsè apartment. Mi gan mi ò ní specification. Ṣùgbọ́n bí mo ṣe ń gbà ẹ́, mo mọ̀ pé wà á ti mọ nǹkan tí mo fẹ́ torí ìwọ ló dá mi, ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ó dẹ̀ máa ṣe àṣepé ẹ̀. Jésù gba ọpẹ́ àti ìyìn. Mo dúpẹ́ láti òní lọ, táwọn èèyàn bá ti rí mi, wọ́n á ṣe mí lóore. Láti òní lọ, ẹ̀mí ejò tó ń ṣe àtakò rere nínú ayé mi, mo dúpẹ́ ẹ̀jẹ̀ Jésù ti pàdánù, kò ní ṣiṣẹ́ mọ́. Jésù gba ọpẹ́ àti ìyìn mi. Mo dúpẹ́ láti òní lọ, ẹ̀mí egúngún táwọn èèyàn ń rí tó ń dẹ́rù bà àwọn èèyàn instead of kó ṣe mí lóore, ẹ̀mí egúngún, egúngún máa ń dẹ́rù bà èèyàn ni. Nígbà tó bá dẹ̀ ti rí tó ń jáde ní àwọn ibi tó yẹ kó ti ṣe mí lóore, wọ́n á kúkú sọ pé, "Ah, jẹ́ kó máa lọ, bóyá kó má ṣe lóore."
Olúwa, ẹ̀mí egúngún yìí, Olúwa kó gbiná sọnù. Ó bá iná jáde lára mi, Olúwa, mo dúpẹ́ kò ní ṣiṣẹ́ mọ́. Olúwa, mo dúpẹ́ pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe mí lóore ní gbogbo ibi tí màá fẹsẹ̀ tẹ̀, Olódùmarè. Ìwọ ló ṣèlérí, ló máa gbà fún mi. Olúwa, mo dúpẹ́ láti ìsinsìnyí lọ. Ṣé ní maritally ní ẹni tó yẹ kí n fẹ́ pàápàá. Gbogbo ìbòjú tó ti bojú mi tẹ́lẹ̀ tí ò fi rí mi, tó fi sọ pé but, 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 mo dúpẹ́ láti ìsinsìnyí lọ. Gbogbo ogun but yìí ó ti gbiná sọnù, kò dẹ̀ ní sí but mọ́. Olódùmarè, láti ìsinsìnyí lọ, ìfẹ́ Ọlọ́run á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wà láàárín wa. Olúwa ṣé. Jésù gbọpẹ́ àti ìyìn. Ọlọ́run, mo dúpẹ́ o, níbi tó yẹ kí n ti rí iṣẹ́ rere gbà náà, Olúwa, mo dúpẹ́ o máa pa iṣẹ́ náà mọ́ fún mi. Mi ò ní rógun, you are good, you are okay, but Olúwa jọ̀ọ́, mo dúpẹ́ mi ò ní rí irú ẹ̀ mọ́. Wà dẹ̀ gbé mi sókè, wá sọ mí di ńlá lórí àwọn ibi tó yẹ kí n ti gba contract náà. Olúwa, mo dúpẹ́ pé wà á dẹ̀ máa gbà fún mi. Kò ní sí ogun but nínú ayé mi. Jésù gbọpẹ́ àti ìyìn. Mo dúpẹ́ fún àwọn ìyanu tẹ́ ṣe lánàá. Mo fẹ́ kó tẹ̀síwájú, bá mi rí àwọn àbúrò mi sínú ẹ̀jẹ̀ rẹ, jọ̀ọ́ bá mi gbọ́kàn wọn là. Jésù jọ̀ọ́, ẹ̀jẹ̀ mọ́ mi náà, jọ̀ọ́ má jẹ́ ó bá wọn, má jẹ́ ó bá ẹbí mi kankan. Kó má wù mí, Jésù bá mi gbàkóso admission àwọn àbúrò mi. Àyìnlá Dàmọ́lá, Jésù jọ̀ọ́ bá mi gbàkóso admission rẹ̀ sí yunifásítì o. Jésù jọ̀ọ́ jẹ́ kó ṣe àṣeyọrí o. Jọ̀ọ́ wá bá mi ràn àwọn ọmọ wọ̀nyí lọ́wọ́. Jésù jọ̀ọ́, let them be focused in their studies and in the things of God. Jésù jọ̀ọ́, fẹ́ kó bá mi dáríjì wọ́n, bá mi gbọ́kàn wọn là. Jésù, mo fẹ́ kó ti gbọ́ gbogbo àwọn tí mo tún bá pàdé lẹ́nu, àwọn tí ó jẹ́ rí ìgbàlà láàárín, bá mi gbọ́kàn wọn là o Jésù. Ṣé wàá gbọ́kàn wọn là, ṣàánú èmi náà, má jẹ́ n di ìdàkudà, má jẹ́ n di backslider, má jẹ́ n di ẹni tí wọ́n dẹ̀ máa fọ̀rọ̀ Ọlọ́run lọ, á dẹ̀ wá difficult kò ní. Wọ́n á máa sọ pé, "Ah, I know it, ẹ má worry, ó ti yé mi." Ah, Jésù má máa jẹ́ n sọnù. Ṣàánú mi, má jẹ́ kí èṣù wọlé sí mi lára. Jésù àdúpẹ́ kó ti gbàdúrà wa, Jésù Olúwa wa, àmín. A dúpẹ́ fún ọjọ́ òní, kí Jésù gbà wá. Thank you, Lord, for today's prayer. Thank you for taking all the glory. Blessed be thy holy name. Olúwa jọ̀ọ́, kó tó di ìwòyí ọ̀la, ẹ ṣe ìyanu ńlá tó máa pa gbogbo ẹ̀gàn rẹ́. Jésù, ká lè láyọ̀ ká máa yọ̀. Jésù Olúwa wa. Àmín. Thank you. Good night.